Àwa tá wà níbí, ó ti sú wa. Ó ti sú wa. Where you traveling to? I'm not showing you. No, I can show you. So, where you traveling to? Greece. How many hours? 4. Are you UK based? Yeah? Roughly. Don't give me the exact age. How old? How old are you? Roughly. Over 20. If you were in Africa, in Nigeria, I don't know what you'll be doing, but I'm so happy for you. How long have you been doing this job? 3 months. I wish you all the best, and I'm going to be saying safe trip. Bye for now. Ah, kábíyèsí Elédùmarè. Ah, mo lè fi máa sunkún. Ah, kábíyèsí. Mo gbọ́dọ̀ kọ́ tìbí tí mo bá. Ẹ tún rí, ó ní mo lè ṣe òun. Ah, ayé, ah, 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 ah. Ẹkún dẹ̀ fi máa gbọ̀n mí. Ah, ẹ̀gbọ́n tó mọ̀ yẹn sọ. Ah, àti ṣayé wá. Ah, àti ṣayé wá. Ẹ tí bá délé, màá lọ kọ́ tìbí tí gẹ́ẹ̀ yẹn ti sọ̀rọ̀. A gbọ́dọ̀ lò dáadáa. Mo ò fẹ́ show ẹ. Ó ní you can show me. Ah, ọmọ tẹ̀rí tán lẹ́ẹ̀kan yẹn, 20 years old. Ó lóun ṣe bẹ̀rẹ̀ ṣe yìí ní 3 months. Kábíyèsí Elédùmarè. Ah, Ọlọ́run máa wojú re fún àwọn gbogbo Yorùbá tó ń bú mi nílé o. Tó ń sọ pé Kóìkì olè ní mí. Ah, tẹ́ ẹ̀ ń sọ pé Ìgbòho lè. Ẹ̀ ń pe bàbá Akíntóyè ló lè. Ẹ wo ọmọ yẹn nísìn. Ọmọ 20 years old. Ó lóun ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn ní 3 months ago. Ah, tó àníri jù báyìí lọ torí pé mo ti dá.